Ibi tí a wà yìí, eré òkè táwọn wò lọ́ọ̀kán yìí ni wọ́n ń pè ní Jabal Nur. Eré òkè tí aṣáájú ẹ̀dá Ànábì Muhammad títí mọ́ Ọlọ́run ronú nípa Ọlọ́run ọba pé wàyá táfà kàrú náà fi kálíkì sàmáwá tí wà láàrídì, títí mọ́ ń dákọ Ọlọ́run, títí mọ́ ń bẹ lọ́run, tí màlẹ́kà Jìbìrìlù tí ó sọ̀kalẹ̀ wá bá níbẹ̀, tí aṣáájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sá láti bẹ̀ wá sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀ tí ń ṣe Khadija, tí ń sọ fún ìyàwó ẹ̀ pé daṣọ bò mí, daṣọ bò mí, daṣọ bò mí. Orí òkè yìí ni ibẹ̀ náà ni àkọ́kọ́ ibi tí Al-Qur'an ti kọ́kọ́ sọ̀kalẹ̀, tí ń ṣe Iqra bismi rabbika allazi khalaqa, khalaqal insana min alaqi, iqra wa rabbuka al-akramu. Àyà mẹ́rin tó kọ́ sọ̀kalẹ̀ ní Al-Qur'an nìyí. A wá fi àyè yìí bí Ọlọ́run, ìmọ́lẹ̀ inú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọlọ́mọdé ó kú. Gbogbo ẹni tí ìmọ́lẹ̀ ayé rẹ̀ bá kú, gbogbo tí bá ń fà kò ní tó lọ́wọ́. Ìmọ́lẹ̀ ayé ànábì òkú ni gbogbo nǹkan fi rọrùn. Ìmọ́lẹ̀ ayé tèmi, ayé tìwọ́ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi, ọlọ́mọdé ọwọ́ kù láéláyé. Gbogbo àwọn ọ̀nà àwọn màlẹ́kà aláàánú tí wọ́n wọnú ayé ẹ̀dá, tí ayé ẹ̀dá fi ń nítumọ̀, ibi yìí ni màlẹ́kà Jìbìrìlù àkọ́kọ́, ibi táwọn màlẹ́kà Jìbìrìlù ti kọ́kọ́ sọ̀kalẹ̀ fáànàbí, àyè ibi tá a wà yìí ni. Ọlọ́run jẹ́ màlẹ́kà aláàánú jọ wọ ẹnìkọ̀ọ̀kan wá rí nínú ayé wa, kí màlẹ́kà aláàánú kó sọ̀kalẹ̀ sáyé wa. Gbogbo ohun tá a ti ń lọ́wọ́ tí ò tó, Ọlọ́run jẹ́ ọmọ tó. Gbogbo ohun tá a ń fà, Ọlọ́run jẹ́ ọmọ gba fífà. Wọ́n lọ pé gbogbo nǹkan tá ànábì fẹ́ láyé lọ́lọ́run ṣe, gbogbo ohun tá a náà fẹ́ láyé, Ọlọ́run jí kọ́wọ́ tí wàá ní oko. Ọlọ́sọ́lá ànábì Muhammad. Gbogbo ọtọ́ sọ pé kò sáàdúrà, kò sásìkìrí, kò sí ìbẹ̀ náà wọn ọba látara ìsúnmọ́ Ọlọ́run. Ẹjẹ́ àwọn ibi tá a ti kó nílùú Mẹ́kà tánàbí tó ti wá ronú nípa Ọlọ́run lórí òkè ń bí. Ẹjẹ́ àwọn èṣẹ́ òkè tá a fílẹ̀ ká tó débí. Àfáà, mọ́tẹ́ra rẹ jẹ́, bí wọ́n bá ń tì ọ́, mọ́tẹ́ra rẹ jẹ́ o. Ìwọ náà súnmọ́ Ọlọ́run kó lè gbàlejò àwọn màlẹ́kà aláàánú, tí màlẹ́kà aláàánú kọ́ wẹ́ nìkọ̀ọ̀kan wá ní. Àyè ibi tí a wà yìí, iná ẹ̀ ni à ń pè ní Jabal Saur. Àwọn bàbá wa máa ń pè ní Jabal Tur, léyìí tó jẹ́ pé ibẹ̀ ni ogun lé aṣáájú ẹ̀dá Ànábì Muhammad wọ̀ àti Sayyidina Abubakar. Tí ẹ bá kúrò ní òkè yìí, ọ̀gbun kòtò kòró kan bẹ níbi òkè nì, tó jẹ́ pé ńgbà tó gun ayé dé, ibẹ̀ lànàbì sá sí, tọ́lọ́run ọba mi sì lóòlà rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, ogun ayé ò ní gbé yín lọ, àdẹ́wò ayé ò ní gbé yín lọ. Gbogbo ẹni tí ogun àìrọ́mọbí ń dà láàmú, Ọlọ́run bá yọ̀ǹda ọmọ fún wọn. Gbogbo ẹni tí ogun ayé ń dà láàmú, Ọlọ́run jogun ní ọ̀sẹ́. Gbogbo ẹni tó jẹ́ pé ogun tí ń dà láàmú ogun òṣì ni, Ọlọ́run bá yọ ọ́ kúrò lóṣì. Gbogbo ẹni tó jẹ́ pé ogun àlàáfíà iná ní ń dà láàmú, àlàáfíà tó péye, Ọlọ́run bá yọ̀ǹda fún wọn. Ọlọ́run wọlá àdó tí Abubakar fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad, òun àti Abubakar wọ́n jọ wọnú kòró yìí. Kòró yìí wò mẹ́ta ló ń bẹ ń bẹ, léyìí tó jẹ́ pé Abubakar fi ẹsẹ̀ dí, ó fẹsẹ̀ kan dí ìwò kan, ó fẹsẹ̀ òsì dí ìwò kejì, ó wá bọ́ ẹ̀wù rẹ̀ lọ́rùn rẹ̀, ó fi dí ìwò ẹlẹ́ẹ̀kẹta pé kí wàhálà kí dààmú kó má bá ọsẹ ńlá aṣáájú ẹ̀dá Ànábì Muhammad. Ànábì kẹ̀rí pé omijé ń jáde lójú rẹ̀ lẹ́ẹ̀kẹ́lẹ́. Ìwọ ọ̀rẹ́ mi, kí ní ṣe? Ó ní à ejò kan ní ó fi ní ń bọ̀ wá lòun fi ẹ̀yìn gba oró rẹ̀, nítorí èmi ó ṣe Ọlọ́run. Ànábì wá fọwọ́ ra ibi tí ejò ní ti sa oró ejò yìí jáde kúrò ní ara rẹ̀. A fi àyè yìí náà a fi bẹ Ọlọ́run fún gbogbo ojú tí ń wò wá, gbogbo ọ̀tọ̀ wà nínú ìṣòro ayé tó ń lò gbèsè ayé kíkorò. Ọlọ́run wọlá ọjọ́ tí ogun lé Ànábì Muhammad débì, tọ́lọ́run sì ní kó borí ogun ni, tọ́wọ́ dọ́là tọ́ dọ́là, gbogbo ogun tí ń dọ́là mọ́, Ọlọ́run ojú wọn ní òborí rẹ̀. Ìgbésí ayé ìrọ̀rùn wọn náà bẹ̀rẹ̀ sí lò. Ọlọ́run wọlá bí gbogbo ayé ṣe ń fi ìlú Mẹ́kà tọrọ oore, ìgbésí ayé tiẹ̀ ní ayé ọmọ fi tọrọ dáadáa ni. Subhana rabbika.